A gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ. A gbé ọ ga fún ògo rẹ. A gbé ọ ga fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. La fi gbogbo ọpẹ́ wa fún láàárọ̀ yìí. La fi gbogbo ìyìn fún. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Gbayọ̀ wá láàárọ̀ yìí, Jésù jàre o. Lọ́wọ́ agbára lánàá ìṣẹ́gun rẹ̀. A ó sì lọ ga. Ẹ lórúkọ Kristi. Olúwa tó lọ. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore gbogbo tó ṣe. Ẹ ká fẹ̀rẹ̀ yìí fún ohun tó ṣe nínú ilé wa, tó ṣe lórí ẹbí wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé wa yìí. Ó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun fún oore ọ̀fẹ́. Ọlọ́run ṣeun fún àánú. Ọlọ́run ṣeun fún agbára ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọba tó ń pa á mọ́, ọba tó dá wa sí, ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú. Ẹ ká fi ìyìn fún Olódùmarè. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìyanu rẹ̀ lórí ayé kankan, fún ètò rẹ̀ fún ilé wa, fún ètò rẹ̀ fún ẹbí wa, fún ètò rẹ̀ fún ayé ọmọ wa. Ẹ ká gbé Ọlọ́run ga. Let's lift our voice and thank him. Ẹ ká dúpẹ́ fún oore ńlá Ọlọ́run lórí ayé wa, oore rẹ̀ ní gbogbo ọ̀nà. Ọba tó dúró tì wá, ọba tó mú ìlérí rẹ̀ ṣẹ nínú ayé wa pé òun yóò pa wá ní àyà pípé ọkàn tó sinmi lé. Ẹ ká dúpẹ́ fún ìpamọ́ rẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹ dúpẹ́ fún ìwà láàyè náà pé Jésù ṣeun. Ọlọ́run ṣeun. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á fi ọpẹ́ fún ọ, Ọlọ́run á fi ìyìn fún ọ, fún iṣẹ́ ìyanu rẹ, fún iṣẹ́ ògo rẹ, fún iṣẹ́ ẹwà rẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun, Ọlọ́run mi ò máa ṣeun. Ọlọ́run, mo yìn ọ́, Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Let's lift our voice and bless the Lord. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìrìn àjò ayé wa, fún ìrìn àjò ayé ọmọ wa, fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà ní ìgbà gbogbo, lójoojúmọ́, lọ́jọ́ gbogbo níwájú ẹ̀sẹ̀ pé Ọlọ́run ó ṣeun, Olúwa ó ṣeun, ìwọ tó tóbi, ìwọ tó pọ̀ nípá àtagbára, ìwọ tá fi gbogbo agbára fún, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ la fi ìyìn fún, ìwọ la fi ọpẹ́ wa fún, ìwọ la fi gbogbo ògo wa fún. Let's lift our voice and appreciate the Lord for what the Lord is doing right now, fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé wa. Ọpẹ́ ló ní ká fi wá síwájú òun. Bẹ́ẹ̀ ká fi ọpẹ́ lọ síwájú rẹ̀ sẹ́ fún ètò rẹ̀ lórí ayé wa, for the plans of God for our life, for the plans of Him in our home, for the plans of God in life of our children, for the plans of God in our marriage. Let's thank Him for the plan of God. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run. Jésù ṣe, Jésù ṣe. Ìwọ ló tún tó, ìwọ ló tún fi gbogbo ọpẹ́ fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun fún ètò ńlá lórí ayé wa, fún ètò rẹ lórí iṣẹ́ wa, fún ètò rẹ nínú ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ oore gbogbo, oore gbogbo, oore gbogbo, oore gbogbo níwájú Ọlọ́run yìí. Olúwo ṣeun. Ta ló tó gbéga bí kò ń ṣe o? Ta ló yẹ ká fi gbogbo ọpẹ́ wa fún bí kò ń ṣe o? It's always there for us. The Lord that is there with us, the Lord that is for us, the Lord that is doing great in our life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà yìn ọ́. Dúpẹ́ fún oore gbogbo yìí. Dúpẹ́ fún àánú, àánú Ọlọ́run tó pọ̀ bí iyanrìn, èyí tá a rí gbà lójoojúmọ́. Àánú Ọlọ́run tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. Let's thank Him for the grace that we have received from the Lord. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò náà láti bẹ̀rẹ̀ ọdún yìí o. Ọba tó mú wa rí oṣù yìí, èyí tó kẹ́yìn nínú ọdún yìí.
A sì ní ìgbàgbọ́ pé òun ló bẹ̀rẹ̀ iṣẹ́ rere ni yóò parí inú ayé wa. Ọba tí òjò bàjẹ́. Somebody lift a voice and appreciate him. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yìn. Ẹnìkan jẹ́ ká gbé Ọlọ́run yìí ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ṣe. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ ìpamọ́, oore ọ̀fẹ́ ààbò rẹ̀ ní gbogbo ọ̀nà. Ọlọ́run mi máa ṣe o. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Thank him. Appreciate him. Say to him, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Don't focus on things we are still expecting from him. Ohun tí à ń retí nìkan lọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká lọ fún oore tó ti ṣe. Ẹ kò sẹ́ni tí ò ṣe fún. Wà láàyè lónìí, ọpẹ́ ni. Ẹni tẹ́ ẹ̀mí rẹ̀ pín, kò sí ìrètí mọ́, kò sí, there is no hope for the life of the person nínú ayé o. Kò lè ṣe nǹkan mọ́. Ọba tó dá ọ sí fún ìdí kan kí ìdí lè ṣe mọ́ lára. Thank you. Ọ̀tá rò bẹ́ẹ̀. Ọ̀tá rò pé kó mú ẹ̀mí lọ pé àti kí n kókó parí ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ni ò gbàṣẹ́ tó ètò tó ní fún ọ, fún ètò tó ní fún wa, fún ètò tó ní fún ayé ọmọ rẹ gbogbo. Ká dọ́pẹ́ padà fẹ́ tó lọ́pẹ́ yìí. Ẹ ká sọ fún ẹni tó ṣe yìí. Olúwa, mo mọ rírì oore nínú ilé mi, mo mọ rírì oore rẹ. Olúwa, mo mọ rírì oore mi gbogbo. Olúwa, mo mọ rírì rẹ nínú ayé mi. Tó ṣe alágbàwí ńlá ọmọ ṣe. Ọba tó dúró tì mí, agbára wa, ipa, our strength, our place of refuge, our place of glory. Let's thank him. Let's return all the glory back to him. Ó ní ìsádi wa, ọba wa, ibi ìsádi ńlá, ọba tó tó sátọ̀, tó tó sáyà. Can we lift our voice in appreciation to God of heaven? Can we lift our voice in honor to him, in glory to the Lord, and thank him for what the Lord is doing? Let's appreciate him. Give that honor to him. Give that glory to him. Give that honor to him. Give that praise to him. Give that praise to the Lord. Give that glory to him. Give that honor to the Lord. Give that praise to him. Give that praise to him. Worship him. Thank him. Thank him. Thank him. Thank him. Thank him. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Ṣé fún ìrìn àjò rẹ nínú ayé mi. Ọba tó bẹ́ ọ gbé ìgbésẹ̀ yẹn. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ tí Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ tí ní tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí ní tó bàbá ní gbogbo ayé, orúkọ rẹ̀. Olúwa, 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 Olúwa wa, bàbá mi, orúkọ rẹ̀ tí ní tó kábíyèsí ní gbogbo ayé, Olúwa, Olúwa rẹ̀ tí. You are the reason that we are singing, Jehovah, you are. Lọ́ní Ọlọ́run gbogbo ayé, Jehovah, you are. Jehovah, you are. You are. Atóbi jù, you are the most high God. Jehovah, you are. You are Jehovah, you are the most high God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó wà níbẹ̀ fún ọ.
Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́. Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Yìn ọ́ lóore Jésù ni máa. Bóyá bóyá ṣe ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Yìn ọ́ lóore Jésù. Ṣé ni máa dúpẹ́ o bàbá? Ọwọ́ rẹ̀ dà. Ọpẹ́ Olódùmarè bàbá. Ṣé ni máa dúpẹ́ o? Ṣé ni máa yìn ọ́ o? Àní olóore Jésù ṣe. Ọpẹ́ rẹ̀ dàṣẹ́ o, ni máa dúpẹ́. Ní máa yìn ọ́ o. Àní Jésù. Èmi máa dúpẹ́ o bàbá. Ọba tó pọ̀ nígbà tágbára bàbá mi. Jésù tó pọ̀ nípa tágbára. Ọlọ́wọ́ gbọgbọrọ Olódùmarè. Kábíyèsí o ṣé. O ṣé Jésù. Fún oore rẹ o. Arúgbó ìgbàanì n ó yìn ọ́ o. Bàbá, bàbá, o ṣé Jésù. Fún oore rẹ. Arúgbó ìgbàanì n ó yìn ọ́ o bàbá. O ṣé Jésù. Fún oore rẹ o bàbá. Arúgbó ìgbàanì n ó yìn ó yá yá. O ṣé Jésù. Oore rẹ, arúgbó ìgbàanì n ó yìn ọ́ o bàbá. O ṣé Olódùmarè abániṣe lórí ẹbí, o ṣé lórí ọ̀rẹ́, o ṣé ní gbogbo ọ̀nà, o ṣé jọ Olódùmarè ńlá. O ṣé Jésù fún oore rẹ o, arúgbó ìgbàanì n ó yìn ọ́ o bàbá. Bóyá o ṣé Jésù fún oore rẹ o, arúgbó ìgbàanì n ó yìn ọ́ o bàbá. Dúpẹ́. Olódùmarè o ṣé. Abániṣe olùmọ bàbá mímọ́. Èmi ò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi ò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi ò gbé ọ̀gá Ọlọ́run mi, gbogbo òrìṣà ìmẹ̀lá. Èmi ò gbé ọ̀gá Ọlọ́run mi, yàrá yóò gbé ọ̀gá Ọlọ́run mi, àwa yóò gbé ọ̀gá Ọlọ́run mi, gbogbo òrìṣà ìmẹ̀lá yìí. Óyá óyá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Lórí ọmọ o, Olódùmarè. Lórí aya o, abániṣe. Lórí ara wa ṣẹ́, Olódùmarè o ṣé. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Lórí ayé ẹ máa ṣe o, ẹ ṣé o. Lórí ọmọ ẹ ṣé o. Lórí ẹ ṣé o. Lórí ẹ ṣé o. Óyá óyá, ẹ ṣé lórí iṣẹ́ rẹ o. Ẹ ṣé kábíyèsí o. Ẹ ṣé kábíyèsí, ẹ ṣé o. Ẹ ṣé kábíyèsí, ẹ ṣé gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà. Lórí ọmọ, lórí ilé, lórí ẹbí, o ṣé bàbá. Óyá óyá, o ṣé Olódùmarè. Óyá óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Bàbá kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o.
You. Ó ṣé, bàbá. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore gbogbo. Ó ń fẹ́ ọpẹ́ wa, ó béèrè fún. Ọlọ́run béèrè fún ọpẹ́ wa ni o. He demands for it. He asks for it. Ó béèrè. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ó béèrè fún ni. So bàtà tí mo tó béèrè fún, so jẹ́ ká fi fún. Ẹ wà kí ló wá ṣe? Ó ṣe bẹ́bẹ́ o, ó ṣe bẹ́bẹ́ o. Ọlọ́run ni o. Ìdúró wa lónìí, Ọlọ́run ni o. Agbára lónìí, Ọlọ́run ni o. Ẹ o, èmi rẹ tó mi, Ọlọ́run ni o. Àìsàn ẹ̀fọ́rí tán kò ń ṣe nǹkan gidi. Ọba tó jẹ́ àìsàn kọlù ọ́, ọba tó jẹ́ kí ara rẹ bá ẹ jà, ara yẹn kó tún máa bá ara ẹ, ara yẹn bá yẹn jà, ọba tí ò jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ gbòdì. Àwọn tó wà lọ́sibítù tó ń ṣe, kí la fi yàtọ̀ sí wọn? Oore ọ̀fẹ́ la rí, gbogbo tó tá a rí, oore ọ̀fẹ́ ni. Pé mo ń gbàdúrà ló jẹ́ níbo àwọn tó gbà náà, ẹni tó gbà náà, oore ọ̀fẹ́ ni. Bí ká dá ọpẹ́ padà fún Ọlọ́run. Ọlọ́run ó ṣe ohun tó ṣe inú ayé mi o. Ọlọ́run gbé fún ìfẹ́ tó ní sí mi. Ọba tó fẹ́ kí n ṣègbé, èyí tó jẹ́ kí n mọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó fẹ́ kí èèyàn ṣègbé. Ó ní kò sẹ́ni tó mọ̀ ọ́n bí kò ṣe pé bàbá wọn mọ̀ ọ́n. Ọba tó ṣí ẹ̀mí rẹ, tó ṣí ojú ẹ̀mí mi láti mọ̀ ọ́n, to accept him, láti pè ní Olúwa àti Olùgbàlà. Ó ní ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè. Ó ní ẹni tí ò bá gbàgbọ́, kò sọ́nà àfọ̀já kan bí kankan. Ó ní ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè. Ó ní ẹni tí ò bá sì gbàgbọ́, ó ní kò ní ìyè. Ó ní ìbínú Ọlọ́run wà lórí ẹni yẹn. Ẹ ọba tó jẹ́ kó máa yá, báwo ló ṣe jẹ́ pé Jésù nìkan lọ? Ohun tí Bíbélì sọ fún mi nìyẹn o. Àfi táwọn máa tú mi kọ mọ̀, kò lè rí bẹ́ẹ̀. Ó ní ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè. Ó ní ẹni tí ò sì gbàgbọ́ kò ní ìyè. Ó ní ìbínú Ọlọ́run abẹ́rẹ́ bẹ́ẹ̀ ni ẹ kò sí bó ṣe lè ṣe é. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa láti mọ Ọlọ́run yìí. Jésù ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ̀ o. Ìgbà mo wo statistics àwọn the Asian people, the continent, that continent, ah, kò àwọn ò tiẹ̀ mọ̀ kankan. Ẹ̀ẹ́dẹ̀pẹ̀ ṣé gbogbo wọn ló máa lọ sọ́nà àpáàdì ni? Mo mọ̀ pé Ọlọ́run náà ní àgbà ohun tó máa gbà ń bẹ̀, ṣùgbọ́n oore ọ̀fẹ́ tó fún ìwọ yìí, dúpẹ́, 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 dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká tó fún Ọlọ́run. Èmi ẹlẹ́ṣẹ̀ tí mo tí ì yẹ láti tọ̀ wá, mo mà tó wá o. Èmi tí ń tó láti pe orúkọ rẹ. I'm a sinner. I have acknowledged my sin. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí o. Mo wá tọ̀ wá fún àánú, ṣàánú fún mi, Ọlọ́run. I want you to begin to ask the Lord for forgiveness of sin. Ẹ ká sọ fún Ọlọ́run bí tá a ti ṣe. Ọlọ́run, mo mọ ara mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ o. Ọlọ́run, mo mọ ayé mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, mo ṣẹ̀ sí ọ. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Ẹ pe orúkọ Jésù mi tẹ̀ wá sẹ́ pé kí Ọlọ́run kó dárí àìṣedéédé wa jì wá. All our sin before the Lord. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ká pe orúkọ Jésù dáadáa, ká sọ fún Jésù yìí. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Mo sì ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Ẹ pe orúkọ Jésù dáadáa dáadáa. Lord God of heaven to forgive every sin. Pé kí Ọlọ́run alààyè kó dárí àìṣedéédé wa jì wá. All our sin, every sin before the Lord. All our sins, every iniquity before Him, every trespasses and transgression. Gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú Ọlọ́run. All our sin, Bible say all have sinned and fall short of God's glory. Gbogbo èèyàn ló ṣàti ṣẹ̀, ó ṣàti kùnà ògo Ọlọ́run. Ẹ ká sọ fún Jésù. Gbogbo tá a ti kùnà ògo Ọlọ́run yìí, gbogbo tá a ti ṣẹ̀ sí Ọlọ́run. Ẹ ká sọ fún Jésù. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ ó yá pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Somebody pray that prayer. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ pa àìṣedéédé mi rẹ́. In any areas of life that I have sinned against you. Ní gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ọ. Ní gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ìṣe rẹ. Ẹ sọ fún Jésù, Olúwa dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi. Let the blood of Jesus wash away all our sin. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo àìṣedéédé rẹ́, gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dáríjì mí.
Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let the blood of Jesus wash away all our sin. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo àìṣedédé rẹ́. All our sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. All our iniquity. Gbogbo àbàwọ́n gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Somebody pray that prayer, that the blood of Jesus to wash away your sin. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, gbogbo àìṣedéédé mi gbogbo. Gbogbo ẹ jẹ́ ká jẹ́wọ́ rẹ̀ fún Ọlọ́run. That sin, ẹ̀ṣẹ̀, bínú yẹn, èròkérò yẹn, that thought, àdárí ojú ọmọnìkejì wa, àìnífẹ̀ẹ́ tó, àìṣèfẹ́ Ọlọ́run tó, àtẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run. In that form, ìbínú, ìjà, ẹ ká sọ fún Ọlọ́run: Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ọ, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, dáríjì mi. Olúwa, dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Let your blood wash me and cleanse me from my sin. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí kó o sì wẹ̀ àìṣedédé mi mọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run alààyè kó wẹ̀ wá nínú àìṣedédé gbogbo, pé kó sọ wá di tiẹ̀, kó sọ wá di ọ̀tun. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa, tún ọkàn mi ṣe lónìí. Olúwa, tún ayé mi ṣe. Ẹ pe orúkọ Jésù, sọ mí di tiẹ̀. Ẹ̀mí Ọlọ́run, jọba nú ayé mi. Somebody pray that prayer. Ẹ̀mí Ọlọ́run, jọba nú ọkàn mi. Ṣe olùdarí mi látòní lọ. Let's allow him to begin to operate in us. Let's allow the Spirit of God to begin to rule us and begin to direct our path. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí ẹ̀mí Ọlọ́run yìí kó bẹ̀rẹ̀ sí darí ọkàn wa, kó darí ayé wa láti ṣiṣẹ́ lọ. Ẹ̀mí Ọlọ́run, jọba nú ọkàn mi o. Ẹ̀mí Ọlọ́run, jọba nú ayé mi o. Jẹ́ olùdarí ayé mi láti ṣiṣẹ́ lọ. Darí ọkàn mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run alààyè kó bẹ̀rẹ̀ sí darí ọkàn wa, kó bẹ̀rẹ̀ sí darí ìwà wa, kó bẹ̀rẹ̀ sí darí ìṣe wa, kó gba àkóso, kó ṣèjọba nínú ayé wa láti ṣiṣẹ́ lọ. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọkàn wa. That the Spirit of God begin to lead us. That the Spirit of God begin to direct our path. That the Spirit of God to begin to reign in us. Ẹ pe orúkọ Jésù pé kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí jọba nínú ọkàn wa, kó bẹ̀rẹ̀ sí darí ọkàn wa. That the Spirit of the living God to begin to reign in our heart, in our home, in our family. Somebody pray that prayer. Pé kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí darí ọkàn wa. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó bẹ̀rẹ̀ sí darí ayé mi. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó bẹ̀rẹ̀ sí jọba nínú ayé mi láti sin lọ. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Pé kí ẹ̀mí Ọlọ́run yìí kó bẹ̀rẹ̀ sí jọba nínú ọkàn wa. Pé kí ẹ̀mí Ọlọ́run yìí kó bẹ̀rẹ̀ sí darí ọkàn wa. Pé kí ẹ̀mí Ọlọ́run yìí kó bẹ̀rẹ̀ sí jọba nínú ayé wa. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn o. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ darí ayé mi láti sísìn lọ. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó darí ọkàn mi. Wá jọba nínú ayé mi. Wá jọba nínú ayé ọmọ mi. Wá gbàkóso. Olúwa, gbàkóso ayé mi, gbàkóso ayé mi láti sísìn lọ. Gbàkóso èrò mi. Jẹ́ kí ìwà mi àti ìṣe rẹ kó bẹ̀rẹ̀ sí wu ìwọ Ọlọ́run. Olúwa, ràn mí lọ́wọ́. Somebody pray that prayer. Ọlọ́run, ràn mí lọ́wọ́ kí ìwà mi àti ìṣe mi ní ìkọ̀kọ̀, ní gbangba kó bẹ̀rẹ̀ sí wu ìwọ Ọlọ́run. Can we pray that prayer? Can we tell the Lord that Ọlọ́run mi lónìí, jẹ́ kí ràn mí lọ́wọ́ kí ìwà mi àti ìṣe mi kó bẹ̀rẹ̀ sí wu ìwọ Ọlọ́run? Wọ́n tí ìwà wa bá ti wu Ọlọ́run o, ó ní òun ó mú wa borí ọ̀tá. Òun á tẹ́ tábìlì síwájú wa níwájú àwọn ọ̀tá wa. Ó nígbà tí ọ̀nà yẹn bá wu Ọlọ́run. Ẹ jẹ́ kí Olúwa ràn mí lọ́wọ́. Ohun tí the main thing ni pé kí ìwà wa àti ìṣe wa kó wá wu Ọlọ́run yìí. Gbogbo tọ́lọ́run bá tún wá ní yóò wá jẹ́ tiwa. Wá sọ fún Ọlọ́run: Ọlọ́run, látòní lọ, ràn mí lọ́wọ́. Jẹ́ kí ẹ̀mí rẹ jọba nú ayé mi. Jẹ́ kí ẹ̀mí rẹ jọba nú ọkàn mi. Kí ìwà mi àti ìṣe mi, èrò mi àti ìgbésẹ̀ mi gbogbo Kó bẹ̀rẹ̀ sí wu ìwọ Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ṣàánú fún wa. Somebody pray. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ṣàánú fún mi. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí ní ọwọ́. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, má jẹ́ n padà lẹ́yìn rẹ. Ọlọ́run, má jẹ́ n padà lẹ́yìn rẹ o. Ẹ ò Bíbélì pé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́. Ó ṣùgbọ́n ẹni tó bá forí tì í, òun la ó gbàlà. Mo gbàgbọ́ lónìí, ìyẹn mi ẹni tó forí tì í, ẹni tó là á já, òun ló máa gbà. Dẹ́mà ó mọ Ọlọ́run àtìgbà kan ó padà lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ni ó ló ti fi ayé nísinsìnyí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Júdásì ó mà, he is under the influence of a great teacher, a great prophet. Hallelujah. But he failed at the end. Níbo ni ọ̀dà teacher oníṣẹ́ kọ́yàn bí kò ṣe Jésù? Judas was under Jesus, a great prophet. Wòlíì wòlíì tí jù lọ Jésù lọ. Ó ní wòlíì láàárín náà. Hallelujah. Praise the Lord. And under God himself, man in God. Hallelujah. So, ṣùgbọ́n kò parí, ó gbá bó. Ẹ jẹ́ ká má jẹ́ ń padà lẹ́yìn rẹ̀. Orúkọ Jésù. Ọlọ́run, má jẹ́ ń padà lẹ́yìn rẹ̀. Àmì lè padà. Ọlọ́run ràn mí lọ́wọ́, má jẹ́ ń padà lẹ́yìn rẹ̀ o. Jésù, má jẹ́ ń padà lẹ́yìn rẹ̀. Olúwa, má jẹ́ ń kú lẹ́yìn ìwọ Jésù. Jẹ́ ń sìn ọ́ dópin ayé mi. Ohun tó lè jù mí lọ, tó lè mú mi padà, Ọlọ́run bá mi ṣẹ́gun ẹ̀ lónìí o. Ohun tó ń bẹ ní ọjọ́ alẹ́ mi tàbí lọ́sàn-án mi, ní orúkọ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, èyí tó lè mú mi padà lẹ́yìn ìwọ Ọlọ́run, Ọlọ́run bá mi ṣẹ́ ogun náà lónìí. Gbogbo tó mú yàn kúrò lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ mú kúrò wájú mi. Ẹ̀já sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run àlà, Ọlọ́run má jẹ́ n padà ní ẹ̀yìn rẹ o. Gbogbo tó lè mú èèyàn padà, àgbà mi lè pa Ọlọ́run, ohun tó lè mú èèyàn padà lẹ́yìn rẹ, Jésù, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́. Mú mi, mú mi, mú mi, mú mi sìn ọ́ dópin ayé mi. Mú mi mọ̀ ọ́ dópin ayé mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo fi ọjọ́ ọ̀la mi lé ọ lọ́wọ́. Ọjọ́ alẹ́ mi, mo fòní mi lé ọ lọ́wọ́. Má jẹ́ n padà ní ẹ̀yìn ìwọ Ọlọ́run o. Lórúkọ Jésù, má jẹ́ n padà lẹ́yìn rẹ. Ohun tó lè mú mi padà, ohun tó lè mú mi sẹ́ ọ, Ọlọ́run má jẹ́ n rí. Gbàdúrà sẹ́, Ọlọ́run bá mi ṣe ogun náà. Ọlọ́run Jésù sọ fún Pétérù, ó ní Sátánì fẹ́ kù ọ́, ó ní ṣùgbọ́n mo gbàdúrà fún ọ. Àgbẹ̀ Sátánì lépa, ó lépa Pétérù láti mú ẹ ẹ ó ní ṣùgbọ́n mo gbà, ṣùgbọ́n Sátánì náà ló tún lé Júdásì. Oore ọ̀fẹ́ jójọba ní ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, Olúwa jẹ́ kí n ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ìṣẹ́gun ní orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ìṣẹ́gun. Béèrè fún ìṣẹ́gun. Give me that victory, O God. Ẹ pé orúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun. Ẹ pé orúkọ Jésù. Ẹ pé Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ìṣẹ́gun. Ẹ pé orúkọ Jésù. Olúwa fún mi ní ìṣẹ́gun. Somebody, ẹ gbàdúrà fún ìṣẹ́gun yẹn. Olúwa fún mi ní ìṣẹ́gun. Olúwa fún ọmọ mi ní ìṣẹ́gun. Olúwa fún mi ní ayé mi ní ìṣẹ́gun. Ẹ pé orúkọ Jésù dáadáa bí tẹ́ wà. Olúwa fún mi ní ìṣẹ́gun. Ẹ pé orúkọ Jésù. Akíníṣoore ni Jésù. Aṣoore kiri ni Jésù. Ọwọ́ rẹ dà? Bó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi o, kó ṣe mí ló. Óyá óyá, aṣoore kiri ni Jésù. Sọ fún. Aṣoore kiri ni Jésù. Alágbára o, bó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi o, kò ṣe mí lóore. Ọlọ́run kò ṣe ọ́ lóore ńlá. Oore Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Lórí ọmọ gbogbo, lórí ẹbí. Aṣọ́rẹ́ kiri ní.
Sẹ́. Ó mú gbogbo aṣọ ìbànújẹ́ kúrò. Ó fa aṣọ ìró ayé rẹ ní ìlú ìgbà. Bàbá ṣoore kiri ní Jésù kábíyèsí. Aṣọ́rẹ́ kiri lolódùmarè sẹ́. Tó bá lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi o. Ṣe mí lóore. Ẹ kó orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ọ̀nà mi. Àkókò ti tó, Olúwa, ṣàánú rántí mi sí ohun rere láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, àkókò ti tó, Olúwa. Olúwa, rántí mi sí ohun rere láyé. Ẹ pe orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tí ń ṣoore kiri. Wá ṣoore kiri. Olúwa, àkókò tó rántí mi fún rere láyé. Ó yẹ, ó yẹ, ó yẹ, ẹ sọ́dàdúrà. Orúkọ Jésù. Mẹtẹkurabakusokoto lagadagaba. Lebrendo sotoko lebelegelebo. Matakarabatukulebelebe. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, àkókò ti tó, Olúwa, rántí mi fún rere láyé. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Ọlọ́run mi o, àkókò ti tó, Olúwa, rántí mi fún rere láyé. Somebody pray that prayer. Somebody open your heart to Jesus. Olúwa, àkókò ti tó, Olúwa, rántí mi fún rere láyé. Somebody pray, tell the Lord, Ọlọ́run mi, àkókò ti tó, Olúwa, rántí mi fún rere láyé. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé Jésù Ọlọ́run mi, àkókò ti tó, Olúwa, rántí mi fún rere láyé. Somebody pray pé kí Ọlọ́run kó rántí rẹ sẹ́. Olúwa, rántí mi fún rere láti gbé mi dìde. Olúwa, rántí mi láti mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Somebody pray. Olúwa, rántí mi láti dá ìkólọ ayé mi padà. Somebody pray that prayer. Olúwa, let God remember you. Nínú àràbà yìí ṣe kékeré sọ́tò yà. Àkókò ti tó, Olúwa. Olúwa, rántí mi fún rere láyé. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run pé it's time, O God, that God of heaven, láti rántí rẹ fún rere láyé. Somebody pray. Ẹ sọ fún Jésù, àkókò ti tó, Olúwa. Olúwa, rántí mi fún rere láyé. Ẹ bá lọ́n lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ọba tó pọ̀ nípa àtàgbàrà, àkókò ti tó, Olúwa. Olúwa, rántí mi fún rere láyé ní orúkọ Jésù. Somebody pray that prayer. Àkókò ti tó, Olúwa. Olúwa, rántí ọmọ mi fún rere láyé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pé orúkọ Jésù. Gbogbo ipá tí ń fi ohun rere jẹ mí níyà, Olúwa, bá mi ṣẹ́gun ẹ. Wọ́n kọ́lé, ó ní pé ò lè kọ́. Wọ́n lọ́kọ, ní ò lè rí tiẹ̀. Wọ́n ń bímọ, ní kò tí wọ́n gbàgbé ẹ̀. Wọ́n ní wọ́n ríṣẹ́ gidi, olóòtú pé kò ń ṣe tiẹ̀. Ẹ pé orúkọ Jésù. Wọ́n lọ ń dèlú láwọn èèyàn ṣàṣeyọrí, ó ní pé ká ayé ẹ máa rákòrò mẹ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè, gbogbo agbára tí ń fi ohun rere jẹ mí níyà, gbogbo ipá tí ń bẹnu ayé mi, gbogbo ọwọ́ ènìyàn, gbogbo agbára kágbára èyí tí máa ń fi oore tó ń ti oore jẹ ayé mi níyà. Èèyàn náà wò wọ̀ tó wò sí, ó yẹ kí wàá yẹ náà rí oore tọ́ka sí yẹn. Gbogbo agbára kágbára, gbogbo ètekéte èyí tí máa ń fi oore jẹ ayé ẹni níyà, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀ lónìí. Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. Ọlọ́run kọ̀yà mọ́ mi o. Èmi kọ̀ àṣetì, èmi kọ̀ àmúbọ̀ yìí, èmi kọ̀ ìtìjú yìí. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, gbogbo agbára èyí tó máa ń fi ohun rere jẹ ayé ẹni níyà, gbogbo ipá tó máa ń fi ohun rere dá ayé ẹni lóró, èyí tí ń fi kàtúlì bìkà bàràdàgàbà, gbogbo tó agbára tó máa ń fi ohun rere pọ́n ayé ẹni lójú, èyí tẹ́ pé ohun tó yẹ kó bọ́ sí ní àsìkò, èyí tí kàtẹ́lì bàbàdé kànúdà. Somebody pray that prayer. Gbogbo agbára tí máa ń fi ohun rere jẹ ayé ẹni níyà ní àárọ̀ yìí, lóru èní yìí, Olúwa bá mi ṣẹ́ ogun náà. Olúwa bá mi bá agbára náà jẹ́. Ẹnìkan gbàdúrà. Gbogbo agbára tó máa ń fa agbára tó máa ń fi oore jẹ ayé ẹni níyà, gbogbo ipá ènìyàn tí ń fi oore pọ́n ayé ẹni lójú, gbogbo tó bọ́ sí mi lásìkò ìtàn jí gbé mọ́ mi lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo agbára tí máa ń fi oore jẹ ayé ẹni níyà, Somebody pray that prayer. Olúwa ṣẹ́gun, Olúwa ṣẹ́gun ipá náà fún mi. Agbára náà, Olúwa bàjẹ́. Agbára náà, Olúwa bàjẹ́. Agbára náà, Olúwa bàjẹ́. Agbára náà, Olúwa bàjẹ́. Gbogbo agbára tí ń fún oore jẹ ayé ẹni níyà. Ẹ sọ fún Ọlọ́run. Agbára tí ń fi oore jẹ ayé ẹni níyà. Ní orúkọ Jésù, Olúwa ṣẹ́gun náà. Ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ ogun náà. Olúwa ṣẹ́ ogun náà. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun náà. Gbogbo agbára tí wọ́n fún oore jẹ ayé ẹni níyà. Somebody pray that prayer. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo agbára èyí tí máa ń fún oore jẹ ayé ẹni níyà. Olúwa ṣẹ́ ogun náà. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun náà. Lè prondo sí kalabayaba. Somebody pray that prayer. Ẹ sọ fún Ọlọ́run. Ìkàlàbà sóńtorí mẹ́kẹlẹ́bọ̀. Orúkọ Jésù dáadáa. Gbogbo agbára èyí tí máa ń fún oore jẹ ayé ẹni níyà. Ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun náà. Agbára tó máa fún oore jẹ ayé ẹni níyà. Gbogbo agbára tó máa fún oore kún ayé ẹni lójú. Ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun náà fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, jẹ́ kí ogun ayé mi jẹ́ kó ṣẹ́ lónìí. Ọlọ́run, jẹ́ kí ogun ayé mi jẹ́ kó ṣẹ́, jẹ́ kó ogun ayé àwọn ọmọ mi ṣẹ́ lónìí. Wọ́n ní kò sẹ́ni tó ní àfi tí ọba tí ìmọ̀ tó ń ṣẹlẹ̀ máa yé ẹ̀. Ẹni tí wàá ronú ìṣerere, Sátánì máa ń gbógun tì í. Ní ìrẹ́ni náà ni. Ẹ bá ti ronú àṣeyọrí, Sátánì ò dúró síbi rere. Bí a pé bẹ́ẹ̀ ti rí Sátánì, ẹ rí Sátánì ibi tán ti ń ṣe rere, níbo lẹ ti fẹ́ rí? Ibi tí nǹkan bàjẹ́. Pé èṣù kò wá láti wá pa, to steal, to kill, to destroy. Iṣẹ́ ẹ̀ nìyẹn. So ẹ lè bá Sátánì ibi àlàáfíà, ibi rúdurùdu, ibi ìbàjẹ́, ibi kókó pààyàn, kó da ojú rẹ délẹ̀. Bẹ́ẹ̀ ni bí ìsìnkú ṣe ń búra mọ́ra nù, ó sì wọ́n tí ó bàjẹ́. Ìwọ ló mọ tó ń dààmú ọkàn rẹ tó jẹ́ kí nǹkan ṣẹlẹ̀. Ó wù ọ́ kí wọn náà lọ́mọ, ayé sọ pé tí kò lè bí o, gbàgbé ẹ̀. Gbogbo ipá ló sà láti rí mú, ayé làwọn ò ní gbà fún ọ. Ẹ̀ kí ló dé, kí ló fà á? Tó ọ̀pọ̀lọpọ̀ bá ronú, tó bá rú ẹ̀yìn wò, you begin to look back, kí ló wá ṣẹlẹ̀ jẹ́ pé mi ì tètè rí kíní náà, kí ló wá dé tí kíní yóò bọ́ sí náà, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀ orúkọ Jésù. Àìmọ̀kan náà lè fa ogun náà ayé èèyàn. Kò yẹ àìmọ̀kan, not doing the right thing, certain mistakes, certain things, kò sí lè tọ́lọ́run ò lè correct. Pé ìgbésẹ̀ mi tó yẹ kéèyàn gbé, nǹkan mi tó yẹ kéèyàn ṣe, it can cause many things, I understand. Mo ní òye yẹn, ṣùgbọ́n mo fẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run ṣe ogun ayé mi fún mi. Olúwa ṣe ogun ayé mi fún mi. Olúwa bá mi ṣe ogun ayé mi fún mi. Ọlọ́run ṣe ogun ayé mi fún mi. Olúwa ṣe ogun ayé mi. Wọ́n tó ṣe ogun Dáfídì fún, ogun tó dúró ti Dáfídì, ogun dúró tì í, ogun yẹn lé lé lé, ó lé more than 15 years. Níbo ló lé dé? Ó lè káàkiri, ó lè kúrò láàárín ẹbí, ó lè wọnú igbó, ó lè wọnú bí tí ogun yẹn ò lè dé fún. Ogun yẹn lé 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 lé. Àgbàtọ́ Ọlọ́run ṣe ogun yẹn fún. Ẹ pé orúkọ Jésù. Ogun náà ló ti Jósẹ́fù wọnú oko ẹrú lọ, tó di ẹrú nílẹ̀ ilé Pọ́tífà. Ogun ló ti Fáráò, ló ti Jósẹ́fù wọ̀. Ogun tó wò pé ìran àlá rẹ̀ ò ní ṣẹ. Ogun ta, ogun ẹbí, ogun ẹ̀jẹ̀. Ètò ní a máa rí pé a máa wò bóyá àlá tó sọ pé ó láyẹn pé ó dèèyàn láyé yẹn, a máa rí bóyá ó ṣe máa wá ṣẹ o. Ọ̀pọ̀lọpọ̀ yẹn náà ló sọ bẹ́ẹ̀. Sátánì ò tí ì ṣíwọ́ṣẹ́ yẹn, kò tí ì kó agent yẹn kúrò ńlẹ̀ tán. Àwọn agent yẹn náà wà káàkiri. Agent yẹn wà ní church, agent yẹn ó wà láàárín ẹbí, ó wà láàárín ọmọ ìyá, ó wà ládùúgbò, ó wà nínú iṣẹ́. Àwọn agent bí bẹ́ẹ̀ pé àwọn máa rí, àwọn wo bí àlá rẹ, àwọn wo bí ìran rẹ yóò ṣẹ. Ẹ bí orúkọ Jésù, Olúwa ṣe ogun ayé mi fún mi. Èmi ò mọ̀, ṣùgbọ́n mo kọ̀ wá ogun tó ń dààmú mi, ogun tó ń dààmú ayé. Olúwa bá mi ṣe ogun ayé mi fún mi. Mo fẹ́ pé orúkọ bá mi ṣe ogun ayé mi ní ogun tó fẹ́ kémi náà jẹ́ èèyàn yìí, ogun tó fẹ́ kémi náà dìde ní àkókò tó yẹ kéèyàn dìde o. Ẹ bí orúkọ Jésù. Ogun tó fẹ́ kémi náà ní àṣeyọrí. Ọdún yìí ti fẹ́ parí, bàbá. Ọdún yìí tí ó ń lọ nìyẹn. Ká tó tún mọ̀ lára ọdún kọdún mi lọ́ máa pè é. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa bá mi ṣe ogun ayé mi fún mi. Olúwa bá mi ṣe ogun ayé mi fún mi. Olúwa bá mi ṣe ogun ayé mi fún mi. Ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára.
Olúwa mi ṣẹ́ ogun ayé mi fún mi. Olúwa mi ṣẹ́ ogun ayé mi fún mi. Ogun tó ń dó tó jẹ́ kí n rí ìrànlọ́wọ́. Ogun tó jẹ́ kí mi náà ṣe nǹkan tó yẹ kí n ṣe lákòókò. Ogun tó jẹ́ kí n dìde ní àkókò tó yẹ kí n dìde láyé. Ní orúkọ Jésù. Olúwa mi ṣẹ́ ogun ayé àwọn èèyàn yìí fún wa. Somebody pray that prayer. Ẹ gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Olúwa bá mi ṣẹ́ ogun ayé mi fún mi. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run mi lónìí. Olúwa bá mi ṣẹ́ ogun ayé mi fún mi. Olúwa bá mi ṣẹ́ ogun ayé mi fún mi. Somebody pray. Ẹ sọ fún Jésù. Olúwa mi ṣẹ́ ogun ayé mi fún mi. Olúwa mi ṣẹ́ ogun ayé mi fún mi. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀, there are many things because in Yorùbá mo ń sọ. So I also going to refer to Nigeria torí Yorùbá ni mi ń sọ. So there are many things going on in Africa, in Nigeria. Sọ pé lóòótọ́, tá a bá wò dáadáa, torí pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan tó ṣe, ó dàbí ogun. Gọ́ọ̀mẹ̀ntì ò ràn lọ́wọ́, kò sí ìwòsàn tó péye, kò sí ẹ tó parí iṣẹ́, kò rí nǹkan kan. So Ọlọ́run nìyẹn náà sọ ó mú ọ̀pọ̀lọpọ̀ kó máa sá lọ ṣọ́ọ̀ṣì gbogbo gbà, ìsọjí lónìí, ìsọjí lọ́la, torí pé kò sí nǹkan kan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe náà ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni kò yí ogun padà. So mo fẹ́ ká mọ̀ yẹn. Àwọn tó kàn láàfin mo understand pé ọ̀pọ̀lọpọ̀, torí pé ẹlòmíì tó bá oúnjẹ jẹ torí gbogbo ẹ̀ ṣọ́ọ̀ṣì tó lọ yẹn, irọ́ ni o. I have seen people many like that tó mú ọ̀pọ̀lọpọ̀ lórúkọ Jésù, torí kò sí nǹkan kan tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ fún wọn, even though à ń gbàdúrà sọ up NEPA. Hallelujah. Mi Olúwa múnádé, Olúwa múnádé. Ìbọn lọ́lọ́run láti ṣe pẹ̀lú iná? Kí lọ́lọ́run fẹ́ ṣe pẹ̀lú iná? Olúwa múnádé. Hallelujah. Àwọn àdúrà kan kò ké bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kò ṣíwọ́ ogun yẹn sẹ́pọ̀ ogun ò sí. Lóòótọ́, government has failed people. Things tó yẹ pé yẹ kí yẹn ṣe tí government ò ṣe, wọn tó yẹ ká rí tá a rí, ó mú jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ ọgbà kí ni ẹ fẹ́ ṣe, kí ni òun ní nǹkan tó máa ràn lọ́wọ́, kò síṣẹ́, kò sí nǹkan kan tó try títí. But notwithstanding, kò yí ogun padà. Kò ọ̀pọ̀lọpọ̀ náà tó tún wà tó gbà èyí tó tún gbé báàgì tó Áfíríkà lẹ̀ tó tún wá lo èbó náà nǹkan táyé ò gbà láyè, ibi tí iṣẹ́ pọ̀ sí, ibi tí gbogbo ìrìnàjò ṣe kò rí tiẹ̀ náà mú bẹ́ẹ̀ náà nǹkan. Hallelujah. So kò change ẹni pé ogun ò sí, ó wà, but many, because of our government and things tó yẹ ká ṣe, ó jẹ́ kí èèyàn rí i pé Ọlọ́run nìkan, òótọ́ Ọlọ́run nìkan náà ni. I don't dispute that, but many things that pé gradually you can just do, kò ní ìdádúrà. Ọlọ́run ti fún wa ní òye yẹn, ṣùgbọ́n failure of the people there has caused many things there. Ṣùgbọ́n kò tún wá yí nǹkan padà pé kò sógun, pé kò sógun Sátánì, pé Sátánì ò ń ṣiṣẹ́. Whether government is functioning or government is not functioning, nǹkan mo fẹ́ ká mọ̀ ní whether the government is functioning or not kò change anything. Ẹni tó lówó, Sátánì ń dààmú ẹ̀. Ẹni tí ò ní, ó kàn mú worse fún ẹni tí ò ní ni. Hallelujah. Ó kàn tún mú worse fún ẹni tí ò ní. Ṣùgbọ́n fẹ́ kó porúkọ Jésù dáadáa. Àkókò tó bàbá bá mi ṣe ogun ayé mi fún mi, ogun tó ń dààmú mi tó jẹ́ kémi náà rọ́mọ bí. Kò ṣe gọ́ọ̀mẹ̀ntì nìyẹn o. Gbàtí yàn tíra títí pé kò sí nǹkan kan, ara yín pé náà, body yín wà òkè, gbogbo yẹn sì ń ṣe, ó sì ń di ogun tó yẹ pé gbà tí yẹn bá fẹ́ tó yẹ wọ́n fẹ́ fèrè fún ayé ẹ, tó yẹ pé àkókò tó yẹ kí ẹ ṣe eré bá ti àkókò bá ti kan tiẹ̀ lòmíì láti sọ pé tí o pé àwọn sọ́ọ̀rì, kò sí nǹkan kan. Ogun tó yẹ pé máa ń ba iṣẹ́ wọn rere jẹ́ gbà tí wọn bá fẹ́ dé ní tó bá ti kó àkójọ nǹkan tó pa owó tí mò ń kójọ ẹ̀, mo fẹ́ fẹ́ ra mọ́tò ni, nǹkan bá ṣẹlẹ̀ bá tún gba gbogbo ẹ̀ lọ. Ẹ pe orúkọ Jésù. Ogun tó jẹ́ kí àwọn tí tó jẹ́ pẹ́pẹ́ pa ọkùnrin kan sọ pé àìló àǹtí ọ̀rẹ́ ló bùrọ̀dá. Ẹ sọ fún Jésù, Olúwa ṣe fún mi. Ẹ pe orúkọ Olúwa ṣe. Olúwa bá mi ṣe ogun ayé mi. Ọ̀nà tí Sátánì ń gbà láti jẹ mí níyà, Olúwa bá gbá náà jẹ́. Wọ́n ló mọ̀ ọ́n. Ọ̀nà tí Sátánì ń gbà láti dá mi lẹ́jọ́, láti jẹ mí níyà, ọ̀nà Sátánì ń gbà láti jẹ mí tó ti ń jẹ mí níyà yìí, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. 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 Olúwa sọ agbára náà dásán. Ọ̀nà tí Sátánì ń gbà láti jẹ mí níyà, ọ̀nà tó ń gbà yẹn ò bóyá àìrówó náà ni, kíyàn láṣẹ, kíyàn tẹ̀tù lówó kó má tó má rí ohun rere tó, kíyàn ṣiṣẹ́ kó má rákòjọ. Olúwa Ọlọ́run alààyè, kíyàn má ní ìfọ̀kànbalẹ̀, àìsàn náà àgọ́ ara ni. Ọ̀nà Sátánì ń gbà láti jẹ mí níyà, láti pọ́n mi lójú, ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun náà fún mi lónìí.
Ó yá, màmá ìgbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ọ̀nà tí Sátánì ń gbà láti pọ́n mi lójú, láti jẹ mí níyà, Olúwa ṣẹ́ ogun náà fún mi. Somebody pray that prayer. Olúwa ṣẹ́ ogun náà nú ayé mi. Ọ̀nà Sátánì ń gbà láti jẹ mí níyà, Olúwa bá ogun náà wí. Ọ̀nà Sátánì ń gbà láti dààmú ayé mi. Somebody pray. Gbogbo ọ̀nà Sátánì ń gbà láti jẹ mí níyà. Somebody pray that prayer. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ọ̀nà Sátánì ń gbà láti jẹ mí níyà, Olúwa ṣẹ́ ogun náà. Olúwa ṣẹ́ ogun náà. Olúwa ṣẹ́ ogun náà. Olúwa ṣẹ́ ogun náà. Olúwa dáwọ́ ogun náà dúró. Ọ̀nà Sátánì ń gbà láti jẹ mí níyà, ìtọ̀nà tó ń gbà láti jẹ yà, àìníwèé ìgbélu tó ti try títí títí ni o tẹ́ kò jẹ́ kó bọ́ sí ní orúkọ Jésù. Olúwa ṣẹ́ ogun náà. Gbogbo ọ̀nà Sátánì ń gbà láti jẹ mí níyà, bí Sátánì ti pa mi lójú, Olúwa dá ogun náà dúró. Àwọn náà lanu gbàdúrà. Olúwa dá ogun náà dúró. Sọ fún Jésù. Olúwa dá ogun náà dúró. Olúwa dá ìjì náà dúró nínú ayé mi, nínú ayé àwọn èèyàn yìí. Olúwa dá ogun náà dúró. Olúwa dá ìjì náà dúró. Ìjì àìríṣẹ́ ṣe yẹn, ìjì àìrọ́kọ yẹn o, àìrọ́mọbí yẹn o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bà májẹ̀mú náà jẹ́ lórí mi lónìí. Gbogbo májẹ̀mú ibi lórí ayé mi, Olúwa bà májẹ̀mú náà jẹ́ lórí ayé mi lónìí. Ìgbà tí ìtura bá ti wá, ọ̀nà yẹn á kọ̀ọ̀rọ̀ á bọ̀ sí. Ẹ kàn rí pé ìyanu yẹn á kàn ṣẹlẹ̀. Gbogbo àti ẹ̀ ti ń dààmú sí, ọwọ́ á wá tẹ̀. Ẹ pé orúkọ Olúwa, bà májẹ̀mú yẹn, bà májẹ̀mú yẹn jẹ́, májẹ̀mú ikú àìtọ́jọ́, ikú àìtọ́jọ́ lórí ayé mi, májẹ̀mú àìsàn, májẹ̀mú ìbànújẹ́ ọjọ́ alẹ́, Olúwa bàjẹ́. Olúwa, tọ́lọ́run ò bá yí nǹkan kan dànù, tó ò bá yí nǹkan míì dànù ayé wa o, ah, kò ń ṣe fẹ́ ó láti yí nǹkan dà. Òun ní ká máa gbàdúrà, ká máa ra ìgbà padà. Bí ẹ kò ṣe bọ́ ojú títì, ẹ lọ gbé bọ ni o. Èèyàn fi ń ra ìgbà padà. Èèyàn máa lọ bẹ́ẹ̀ tó ní ìgbà lọ́wọ́ ni. Èèyàn lọ bẹ́ẹ̀ tó ní ìgbà lọ́wọ́. Ọlọ́run ní Jábèsì ra tiẹ̀ padà ní o. Jábèsì ra ìgbà tiẹ̀ padà. Wọn ìgbà burúkú náà gbé lọ́wọ́, ṣùgbọ́n kò gba ìgbà yẹn. Ah, ó nílé òun kọ́, ó ní ó tọ̀ Ọlọ́run lọ, ó sì ké pe Ọlọ́run ẹ̀, Ọlọ́run sì ra ìgbà padà. Ẹ̀sìkáyà ó ra ìgbà tiẹ̀ padà. Wọ́n ní ó kú, ó ló ti òun ò lè kú ó. Ó ra ìgbà yẹn padà pẹ̀lú ó ló kọjú sí Ọlọ́run, ó sọ fún Ọlọ́run pé àníṣe òun ò gbọdọ̀ tí kú báyìí, pé kò ṣe òun máa kú, òun ò tí ì débi kankan. Ọlọ́run ó sì kéde, Ọlọ́run ti ra ìgbà padà náà fún ìwọ náà. Ra ìgbà náà padà. Ẹ pe pẹ̀lú agbára ẹ̀jẹ̀ tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù àti orúkọ rẹ̀ sẹ́, májẹ̀mú tó ń bẹ nínú ayé mi tó jẹ́ kí òun rí tẹ̀ mí lọ́wọ́ kíákíá, májẹ̀mú tó ń bẹ nínú ayé mi èyí tó jẹ́ kí rí mi tẹ̀ mí lọ́wọ́, májẹ̀mú tó ń bẹ nínú tó sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn tó wá dẹ tó máa ṣe. O ti sapá títí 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 títí, ipa rẹ̀ ò ká. Àdúrà olùtí gbà ìkàdàdíyàdó ó kà pírẹ sàrẹ̀tàyà nìkúni mi kú tẹ púrọ́sà kí ni kò ṣáà ẹ fi orúkọ Jésù, májẹ̀mú yẹn lórí ayé mi èyí tí ò fẹ́ fàyè gbà mí láti dìde, májẹ̀mú yẹn lórí ayé mi èyí tí ò fẹ́ fàyè gbà ayé àwọn ọmọ mi láti débi tó yẹ kán dé lásìkò, ní orúkọ Jésù. Májẹ̀mú yẹn lórí iṣẹ́ mi èyí tí ò jẹ́ kí ògo náà tàn, májẹ̀mú yẹn nínú ilé mi, ní orúkọ Jésù, Olúwa sọ di asán, Olúwa bàjẹ́. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, májẹ̀mú yẹn lórí ayé wa lónìí èyí tí ò fẹ́ fàyè gbà wá, èyí tí ò fẹ́ fàyè gbà kó wọn náà rọmọ gbẹjọ láyé o, májẹ̀mú yẹn lórí mi ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run, Jábèsì yìí tiẹ̀ dànù. Májẹ̀mú yẹn lórí mi ní orúkọ Jésù, Olúwa sọ di asán. Májẹ̀mú yẹn lórí ilé mi, ọmọ náà lanu gbàdúrà. Olúwa bàjẹ́ májẹ̀mú tí ò fẹ́ fàyè gbà mí, májẹ̀mú tí ò fẹ́ yàn darí lé mi lọ́wọ́ ní orúkọ Jésù, májẹ̀mú tí ò fẹ́ kí mi ṣe oríire ní àkókò tí ó yẹ mí ní orúkọ Jésù, májẹ̀mú tí ò jẹ́ kí oore bá ọkàn lẹ́yìn o. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo ẹ̀mí kẹ́mi tó yí mi ká èyí tí ń ṣiṣẹ́ ìbàjẹ́, ẹ padà ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mi tó yí ayé mi ká. There's a spiritual things that are so powerful beyond man's knowledge, èyí tó ju òye ènìyàn lọ. There's a spiritual aspect of life beyond man's reason and understanding of man. Hallelujah. And I know sometimes we too deep into that that I don't know how to put it, that we derail a little bit from the word of God. So, but I know there's a spiritual world and there's spiritual things that control the affairs of men. Hallelujah. Ohun àwọn ohun ẹ̀mí wà tẹ́ pé ó wà lótìtọ́, kò ṣe pé bóyá pé kinní ohun ẹ̀mí wà, ìjà ẹ̀mí wà. Bíbélì náà sọ bẹ́ẹ̀ pé àwọn ẹ̀mí kan ò fẹ́ pa ìgbà, àwọn agbára kan, ìjà ogun jogun lọ, ìjà sì jùjà lọ. Ó wá dìpẹ́ lórí family. Àwọn family ti wọ́n ti fàdúrà jagun débì kan, àwọn kan wọ́n ṣe, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà ní agbára Jésù ká. Hallelujah. Agbára Jésù ká. Bí wọ́n ṣe ń gbàdúrà, ọmọ yẹn náà ń gbà, ọmọ ọmọ tàbí you are making a way for your children and for your great grandchildren. Ìwọ náà mọ Ọlọ́run, ọmọ yẹn náà mọ, òun náà ti ń gbà, òun náà ń gbà fọ́mọ rẹ̀. So ó sì fi àwọn àdúrà kan gbé àwọn ìpìlẹ̀ kan kúlẹ̀ lọ. So gbà tó máa fi dé maybe some nǹkan á máa rọrùn, á máa rọrùn, á máa rọrùn, á máa rọrùn. Hallelujah. Mo ló fi a prayer not only for you, also you pray for your family, for your generation. Hallelujah. Abraham, Ọlọ́run Abraham, Isaac and Jacob, both of them seek the face of God. Ó sì ní nǹkan rọrùn fún ọdún ní fún àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ porúkọ Jésù. Májẹ̀mú yẹn, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí, gbogbo ẹ̀mí kẹ́mí tó yí iṣẹ́ mi ká, gbogbo ẹ̀mí kẹ́mí tó yí ayé mi ká, gbogbo ẹ̀mí kẹ́mí tó yí ìrìn àjò mi ká, gbogbo ẹ̀mí tó fi ṣọ́ ayé mi, èyí tó jẹ́ kí ohun rere wá fún mi, gbogbo ẹ̀mí kẹ́mí tó fi ṣọ́ ilé mi, èyí tí ò fẹ́ kí ohun rere kó jọ fún mi kíákíá, gbogbo ẹ̀mí kẹ́mí ọdún yìí ti fẹ́ parí, èyí tó fẹ́ fàyè gba gbogbo ẹ̀mí kẹ́mí, ẹ̀mí kẹ́mí ní àyíká àtàyíká ayé mi, Olúwa iṣẹ́ lógún. Gbogbo ẹ̀mí àìmọ́, ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí àìmọ́ ajayé ẹni lólè, gbogbo ẹ̀mí àìmọ́ ní àyíká mi àti àyídà mi. Ó sọ fún Jésù, àwọn pọ̀. Ó ní àwọn they are many. Ó ní we are legion, we are many. Ẹ̀mí ẹ̀ já ayé arákùnrin yẹn lógun, ó sọ ayé rẹ̀ ní kólóbó. Ẹ pe orúkọ Jésù. Jésù tó ṣiṣẹ́ ìwòsàn jọ yẹn, ó wà níbi tó wà láàárọ̀ yìí o. Gbogbo ẹ̀mí kẹ́mí tó yí mi ká, gbogbo ẹ̀mí kẹ́mí tó yí ayé mi ká, gbogbo ẹ̀mí kẹ́mí tó yí iṣẹ́ mi ká, gbogbo ẹ̀mí kẹ́mí tó yí ògo mi ká, èyí tó jẹ́ kí ayé ẹni rí ògo yẹn lò, ògo tó yẹ kó rí lò, èyí tó fẹ́ gbẹ, gbogbo ẹ̀mí kẹ́mí tó yí mi ká, gbogbo every power, every spirit around me, gbogbo ẹ̀mí kẹ́mí èyí táyé fi ṣọ́ ayé mi, èyí táyé fi ṣọ́ ayé ọmọ mi, Olúwa bọ́ wí lónìí o, ẹ fi ayé mi sílẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mí èyí tí máa ń dojú rere délẹ̀ ní orúkọ Jésù, Olúwa bọ́ wí lónìí o, ní orúkọ Jésù, ẹ jáde, ẹ fi ayé mi sílẹ̀. Ìwọ ẹ̀mí àṣetì, ìwọ ẹ̀mí àmúbọ́, ẹ̀mí àìsàn ní orúkọ Jésù, ẹ̀mí ìgbèkùn, ẹ̀ àdàyàdì òde ìyàrá òrò, ẹ̀mí ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù, ẹ fi ayé mi sílẹ̀. Somebody lift your voice and pray. Gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára ní orúkọ Jésù, gbogbo agbára ajá ayé ẹni lógun, àwọn ayé ẹni ṣẹrú, àwọn ayé ẹni ṣiṣẹ́, àwọn ayé ẹni jìyà, ìwọ ẹ̀mí àìsàn ní orúkọ Jésù, ìwọ ẹ̀mí àṣetì nínú ayé mi lónìí, jáde lórúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bóyá sọ fún Ọlọ́run láti lọ, mo di ẹni òmìnira. Jésù sọ mí dòmìnira. Wọ́n ti ẹ tó lè, ẹnìkan ló lè sọ yẹn dòmìnira o, òun náà ni Jésù. Ó sọ pé tí ọmọ bá sì sọ yín di òmìnira, ó ní ẹ̀yin di òmìnira ní tòótọ́. Jésù bá pe òmìnira rẹ lónìí, kò sẹ́ni tó lè mú yàn. And I believe he is willing to set us free. Ọkàn rẹ̀ ó fẹ́ tú wa sílẹ̀. Ẹ pé mo di ẹni òmìnira lónìí, mo bọ́ lọ́wọ́ ìwà àṣetì yẹn. Olúwa, mo di ẹni òmìnira lónìí, mo bọ́ lọ́wọ́ ìtìjú yẹn o, ìwọ ìtìjú tó máa ń ṣe ayé mi nígbà tí wọ́n rí bá fẹ́ ṣẹlẹ̀. Mo bọ́ lọ́wọ́ ìwà àìsàn yìí, mo bọ́ lọ́wọ́ ogun àìrọ́mọ bí àìrọ́kọ yìí, mo dẹni òmìnira. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, sọ mí dẹni òmìnira. Ẹ sọ fún Jésù bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, mo dẹni òmìnira lẹ́nu iṣẹ́, mo dẹni òmìnira o. Ìwọ wá àṣetì jáde nínú ayé mi, ìwọ wá àmúbọ́ jáde lórí ilé mi, mo dẹni òmìnira látòní lọ. Can you lift your voice and begin to declare your liberty and declare your freedom? Pé Jésù sọ mí dẹni òmìnira, Jésù sọ mí dẹni, ó sọ iṣẹ́ mi dẹni òmìnira, ó sọ ògo mi dẹni òmìnira. Mo rógo ayé mi lò, mo rógo ìrìn àjò yìí lò, orí ìrìn àjò láti ṣe rere, mo rógo ìrìn àjò yìí lò.
Mo rógo ẹnu iṣẹ́ ìlú òun lọ ẹnu iṣẹ́ láti di ńlá ni. O ò gbúdọ̀ ṣiṣẹ́ fún oníṣẹ́ mọ́. Mo ẹ̀mí ni ẹ ní orúkọ Jésù. Mo rógo, mo pé mo jẹ́ bàbá. Mo rógo bàbá lò. Somebody o ẹ mo rógo màmá lò. Bí bàbá, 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 bàbá. Orógo bàbá lò, ò gbúdọ̀ dígbẹ́ntú o. Ní orúkọ Jésù, ayé rẹ ò gbúdọ̀ rẹ̀yìn. Mo rógo bàbá lò ní orúkọ gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí orí ní orúkọ Jésù, orí rẹ ò gbúdọ̀ dìrù. Sọ fún Ọlọ́run, gẹ́gẹ́ bí ìyàwó ilé, ò gbúdọ̀ dìyà ìṣẹ́. Ó yẹ, ó yẹ, orógo mọ́mí lò. Somebody pray. Lèkètè limẹsẹ́ndẹ̀lẹ́ wọ́n branda yàrá. Morógo náà lò, morógo náà lò, mo rí ògo mi lò sẹ́. Somebody pray. Morógo lò gẹ́gẹ́ bí bàbá o ní orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Orí ló jẹ́ màmá, orógo bíi màmá lò ní orúkọ. Ò gbọ́dọ̀ jẹ́ màmá yà, ò gbọ́dọ̀ jẹ́ màmá òṣì, ò gbọ́dọ̀ jẹ́ ọmọ ìṣẹ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Orógo náà lò sẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo gbàdúrà fún Olúwa pa ọ́ lórúkọ dà. Ṣàmì dáadáa, àmín. Látòní lọ, ní orúkọ Jésù, Olúwa pa ní orúkọ dà. Ṣàmì dáadáa o. Take note ọ̀rọ̀ tí mo sọ yìí. Wọ́n sọ fún orúkọ tó jẹ ẹ o. Àjọ bá tẹ̀lé orúkọ yẹn kó máa pera rẹ̀. Mo ní Olúwa pa ọ́ lórúkọ dà. Ṣàmì dáadáa, àmín. Látòní lọ, lórúkọ Jésù, mo ní látòní lọ, mo ní Ọlọ́run Ísírẹ́lì ó pa ọ́ lórúkọ dà. Orúkọ rẹ kò nú ìyà. Ṣàmì dáadáa. Orúkọ rẹ kò nú ẹ̀gàn. Orúkọ rẹ kò nú àmúbọ́. Orúkọ rẹ kò nú àṣetì. Orúkọ rẹ kò nú ìyà. Olúwa pa ọ́ lórúkọ dà. Ọlọ́run Ísírẹ́lì pa ọ́ lórúkọ dà. Látòní lọ, you bear a new name. Ó jẹ́ orúkọ tuntun látòní lọ. Orúkọ náà kó bẹ̀ sí orú ayé rẹ ní orúkọ Jésù. Kọ́lọ́run kó gbalẹ̀ fún yín. Ojú ò ní tì í. Ọlọ́run tẹ gbẹ́kẹ̀lé, tẹ wojú rẹ̀ lónìí, kó ṣàánú fún yín. Níbi tẹ́ ti ń fẹ́ Ọlọ́run yẹn, lọ rí Ọlọ́run. Níbi tẹ́ ti ń fẹ́ rí agbára rẹ̀, ó yẹ rí agbára rẹ̀. Níbi tẹ́ ti ń béèrè ìrànlọ́wọ́, lórúkọ Jésù, ẹ rí ìrànlọ́wọ́. Ó yẹ lọ rí àánú gbà. Olúwa kó ṣe yín lóore ńlá. Olúwa kó ṣàánú fún yín. Ẹ pe orúkọ Jésù. Mo ní kí Olúwa kó ṣe yín lóore ńlá. Mo ní kí Olúwa kó ṣàánú fún yín. Gbogbo abọ́ ìyà, kí Ọlọ́run kó gbà sọnù. Gbogbo abọ́ ìyà, mo ní kí Ọlọ́run kó gbà sọnù. Àní tọrọ jẹ. Gbogbo abọ́ ìyà, mo ní kí Ọlọ́run kó gbà sọnù ní orúkọ Jésù. Gbogbo abọ́ òṣì, mo ní kí Ọlọ́run kó gbà sọnù. Ẹ gba àmì ọ̀tun, ẹ gba àmì àṣeyọrí. Eléyìí tẹ́ bèrè Olúwa kó Olúwa kó ṣe. Níbi tẹ́ ti fẹ́ ìrànlọ́wọ́, lọ rí ìrànlọ́wọ́ náà. Níbi tẹ́ ti ń fẹ́ àánú, láàánú gbà. Àdúrà kó gbè yín o. Àdúrà kó san yín. Àdúrà kó jẹ́ fún yín. Ẹ ní gbàgbànú àdúrà, ẹ ní wú lásán. Olúwa kó fi oore lé yín lọ́wọ́. Oore náà kó bá yín kalẹ̀. Ayé kó rí oore náà nú ayé yín. Ògo náà kó tàn. Gbogbo ń tẹ́ ẹ lè ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ lọ ṣe. Ẹ lọ gba ilẹ̀ náà ní orúkọ Jésù. Gbogbo tẹ́ ẹ lè ṣe, ohun tẹ́ ẹ lè ṣe, ẹ lọ ṣe. Ẹ lọ rí ìrànlọ́wọ́ lọ. Ẹ lọ rí oore Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín. Àmín lórúkọ Jésù Olúwa wa. Àmín. Jẹ́ gbàdúrà, ẹ̀kọ́ bá ń gbàdúrà fún ẹ. Olúwa, má jẹ́ kí àsíá Nàìjíríà kó fàya o. Àsíá flag yẹn kó ya, kó má ya. Ẹ sọ fún Jésù Olúwa, tó bá sì pé Ọlọ́run ti fẹ́ fàya ni, déédéé náà ni. Ṣùgbọ́n tear up, tear up, tear up, tear up. Hallelujah. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, àsíá yẹn, Olúwa, wọ́n ló mọ tó fẹ́ ṣe pẹ̀lú ẹ̀. Pẹ́rẹ́ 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 lórúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, àlàáfíà ìjọba lórílẹ̀‐èdè yẹn lórúkọ Jésù. Ó yẹ sọ fún Jésù bẹ́ẹ̀. Wọ́n jò yá o. Tó bá yẹ pé o sì fẹ́ yá náà ní Olódùmarè, Jésù, jẹ́ kí ìfẹ́ rẹ kó ṣẹ. Hallelujah. Orí ọ̀fẹ́ kó dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ìfẹ́ Ọlọ́run kó ṣẹ. Ọlọ́run kó mú àlàáfíà jọba. Jésù Olúwa wa. Àmín. Gbogbo èèyàn tó gbàdúrà láàárọ̀ yìí, ẹ ká wá bá ojú ọba ayé lọ. Bẹ́ẹ̀ ni ohun tí a sì sọ fún agbára rẹ̀ ká. Ọba tó máa ní ọmọ ju ọmọ lọ. Ó yá, ẹ̀rí agbára rẹ̀ lónìí. Gbogbo èèyàn tó gbóhùn ẹ̀ sókè láàárọ̀ yìí, Níbi tẹ́ gbẹ́kẹ̀lé Ọlọ́run fún yẹn, lórúkọ Jésù, ó yẹ lọ rí ìyanu mẹ́. Èmi ò mọ̀, ṣùgbọ́n ẹni yìí mà, Ọlọ́run àlàyé mọ̀. Gbogbo èèyàn tẹ́ gbóhùn yín sókè ní àárọ̀ yìí, níbi tẹ́ ti fẹ́ rí Ọlọ́run yẹn, ó yá, ẹ rí agbára rẹ̀. Agbára rẹ̀ kó di mímọ̀ nínú ayé yín o. Agbára rẹ̀ kó di mímọ̀ nínú ayé yín. Ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù, kẹ́ jáde sọ́wọ́ eré, ẹ̀ní jáde sọ́wọ́ ikú, ẹ̀ní jáde sọ́wọ́ àrùn, àìsàn kankan ò ní ṣe ọ́. Lórúkọ fa òkùnkùn ní bà ọ́. Olúwa kó pa ilé rẹ mọ́, àtàlà àtàbọ̀ rẹ mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó yí ọ ká, kí ọkàn yín kó balẹ̀. Olúwa fún mi ilé lọ́wọ́, Olúwa yẹ ọmọ èso. Agbára Ọlọ́run kó wọnú mi lọ. Lórúkọ Jésù, kó mú ìwòsàn wá. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí o. Lórúkọ Jésù, ẹ lọ rí ọmọ bí láyé. Ojú ò ní tì yín láyé lórúkọ Jésù Kristi Olúwa tágbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. God bless you. See you in the morning. God bless you. Thank you. Bye bye.